Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọdẹ ọdún bí àjíire bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ajé òní láyọ̀ àti àlàáfíà. Ajé àfilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwòrábí. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́nìí a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ni mí omi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sínú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ fún àwọn àjọ ìṣọ̀kan ECOWAS wípé ẹ wá ọ̀nà tẹ́ lè fi mú àyípadà bá ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀. Ẹ láǹfààní níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ yẹn di mímọ̀ ní àárọ̀ òní. Bákan náà lórí ọ̀rọ̀ àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ìkudà lé ààrẹ orílẹ̀-èdè kan lọ́wọ́ o, wípé ìwọ lọ́pọ́n súnkàn o, ìwọ ló kàn láti máa tẹ̀síwájú níbi tí mo roko tì sí. Ta ni ààrẹ yìí? Kí ló dé tí wọ́n ṣe yàn án? Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kan èyí tí Lamido tó sọ o nípa ti nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1994 lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bu ẹnu àtẹ́ lu ẹgbọ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yẹn sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé nípa ti ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ló ti sọ àṣírí àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìkọlù náà o. Àwọn èèyàn wo ni Primate Elijah Ayọ̀délé náwó sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti ṣe ń wòye wípé báwo ni ọ̀rọ̀ ìjínigbé ṣe fẹ́ ní ojútùú lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ó máa lójútùú báyìí? Wọ́n ti palẹ̀ mọ́ ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn èèyàn rẹ̀ tó fi mọ́ ọlọ́pàá ni wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti jí adájọ́ yìí gbé o. Níbo ló ti jí gbé? Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o láti ṣe ètò ìrónilágbára fún àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn mélòó ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí bí wọ́n ṣe ti ilẹ̀kùn abattoir ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó ti fi ohùn léde o ń pé tí wọ́n bá fẹ́ jẹ́ ká ṣí ibi ìtajà yìí, ibi tí wọ́n ti ń tẹ̀ràn yìí, àwọn nǹkan yìí ni àwọn aráabí yìí gbọ́dọ̀ ṣe. Kí ni wọ́n là kalẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ ṣe? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọba aládé kan ló ti ké gbàjarè o ní pé wọn ò lé òun kúrò lórí oyè rárá, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò sáàkì òun. Gẹ́gẹ́ bí ọba yìí ṣe ti sọ di mọ̀ nígbà tí wọ́n gbé ọ̀nà náà dé ilé ẹjọ́. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó tútù ké o, ẹ̀sán tútù ké fún àwọn Fúlàní níbi tí àwọn màálù wọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wó lulẹ̀ tí wọ́n sì kó àrá ló sán pa wọ́n o ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ni ó ti ṣẹlẹ̀.
Ẹ wò gbogbo ẹ̀lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ní àwọn ọmọlẹ́yìn rẹ̀ láti ààfin ni wọ́n ti tako fọ́nrán kan tó ń jà ràìnràìn wípé Aláàfin Ọ̀yọ́ ó kọ̀ láti má kí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ nígbà tí wọ́n pàdé níbi ìpàdé kan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ṣé lótìtọ́ ni àbí irọ́ ni? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú kí n sọ di mímọ̀ fún yín wípé ṣe rí arábìnrin tí wọ́n ṣe àwárí òkú rẹ̀ ní ilé ìtura tí ó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá. Àwọn èèyàn rẹ̀ wọ́n ti kéde o ní pé bí ètò ìsìnkú arábìnrin náà yóò ṣe lọ rèé nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lórí ẹni tó ṣekú pa á. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tó lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue o. Àwọn mélòó ni wọ́n rí mú lásìkò yìí? Báwo ni wọ́n ṣe rí wọn mú? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ náà ní lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá kí n fún yín ní ìròyìn eré ìdárayá tí n bá wá dé ká wá tẹnubọ ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèmi tèmi oníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ti fa ariwo lásìkò yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi ìdíje Rio 2016 ní orílẹ̀-èdè Brazil, Samson Siasia, akọ́nimọ̀ọ́gbá wọn ní ìgbà náà, ló ti tako ọ̀rọ̀ kan tí John Mikel Obi sọ wípé òun lòún sanwó ọkọ̀ òfurufú àwọn akẹgbẹ́ rẹ̀ lọ sí orílẹ̀-èdè Brazil fún ìdíje Olympic ní ìgbà náà. Ẹ má gbàgbé, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí John Mikel Obi ṣe pẹ̀lú Peter Crouch ní John Mikel Obi ti sọ di mímọ̀ wípé àwọn tó wà ní ìṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò tí kọ̀ láti san owó òun padà fún òun gẹ́gẹ́ bí òun ti ṣe fi ṣe ìrànlọ́wọ́ fún wọn lọ síbi ìdíje Rio Olympic ní ọdún 2016. Gẹ́gẹ́ bí Samson Siasia ṣe ti wá gbọ́ sí ọ̀rọ̀ náà lásìkò yìí, ó ní ẹ wò ó, lótìtọ́ àti lódodo John Mikel Obi ó tẹ̀lé wa lọ sí ibi ìdíje Olympic, ṣùgbọ́n mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé kò sí ohun tó jọ o. John Mikel Obi kì í ṣe òun ló san owó ìrìn wa lọ sí ìdíje Olympic Games nígbà náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí Samson Siasia ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ má gbàgbé wípé lótìtọ́ àti lódodo a ní àwọn kùdìẹ̀kudiẹ kan nígbà tí a fẹ́ lọ síbi ìdíje Rio Olympic ọdún 2016, ṣùgbọ́n ní ìgbà náà kì í ṣe wípé a sọ wípé a kò lówó, ṣùgbọ́n John Mikel Obi kọ́ ló sanwó yẹn o. Gẹ́gẹ́ bó ti ṣe ń sọ di mímọ̀ ní àsìkò yìí wípé bóyá ó rò wípé owó kan tóun fi ṣe ìrànlọ́wọ́ òun ló jẹ́ ti owó tíkẹ́ẹ̀tì. Ẹ wo John Mikel Obi sọ̀rọ̀ àti Samson Siasia, wọ́n jọ ń fi ohun tuntun ránṣẹ́ sí ara wọn lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Favour Ofili. Favour Ofili ni ó ti sọ ọ́ di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ yìí wípé òun yóò máa lọ ṣojú fún orílẹ̀-èdè Turkey, òun ò ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o nípa ti eré sísá. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ àwọn eléré sísá àti eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà, Tonobok Okowa, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo àwa gẹ́gẹ́ bí àjọ kan lórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ọ̀rọ̀ tí Favour Ofili sọ yẹn wípé òun ò ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́, òun fẹ́ lọ ṣojú fún orílẹ̀-èdè Turkey. Ọ̀rọ̀ tó wù ú òun ló ti sọ yẹn, àwọn ò sì ní gbégi dínà rẹ̀ wípé kó má lọ ṣe ohun tó sọ. Gẹ́gẹ́ bí Okowa ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀, ó ní bó tilẹ̀ jẹ́ wípé ó bá àwọn lójijì wípé eléré sísá yìí ọmọ Orílẹ̀-èdè Nàìjíríà ló yí ìpinnu padà wípé òun ò ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́, wípé òun fẹ́ lọ ṣojú fún orílẹ̀-èdè Turkey. Ẹ má gbàgbé, lára àwọn ẹ̀sùn kan tí òfin lè fi kan àjọ tí ń rí sí eré sísá lórílẹ̀-èdè Nàìjíríà ló fi sọ di mímọ̀ pé wọn kò tọ́jú òun dáadáa, àti wípé wọ́n ṣe àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó fún nípa ti bí òun ṣe fẹ́ kópa níbi àwọn ìdíje kan tí yóò gbé ògo rẹ̀ ga, ṣùgbọ́n wọn kò ṣètò fún òun. Gẹ́gẹ́ bí ó ti wá ṣe yí ìpinnu rẹ̀ padà wípé òun fẹ́ lọ ṣojú fún orílẹ̀-èdè Turkey, kẹ́nikẹ́ni má sì wá òun mọ́ àbí sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni òun. Ẹ wò ó, wọ́n ti sọ pé kó máa lọ, wípé àwọn ò ní di lọ́nà láti máa lọ síbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ti ń sọ̀rọ̀. Samuel Chukwueze ni yóò ti sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ ṣe àwárí àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ iwájú wọn dára fún orílẹ̀-èdè Nàìjíríà láti ẹsẹ̀ kùkú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kan èyí tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Samuel Chukwueze ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn àkànṣe iṣẹ́ ni àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú jẹ́, ẹ̀bùn iyebíye ni wọ́n jẹ́ lásìkò yìí tí àwọn náà lè rí ọwọ́ mú tá a bá sọ̀rọ̀ nípa ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáláyé. Ó ní òun gan òun ti jẹ́ àǹfààní wípé òun bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú lọ sí ilẹ̀ òkèrè. Ẹni tí ń ṣe Samuel Chukwueze òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí òun náà ti ṣe àgbékalẹ̀ ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kan èyí tí ó wáyé ní Umuahia. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ ká gbàgbé o wípé àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kùkú lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ẹ̀bùn iyebíye tí a lè ṣe àmúlò torí ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Mo ti sọ di mímọ̀ ṣáájú fún yín pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, ọ̀sẹ̀ yìí ni yóò sì máa wáyé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń palẹ̀mọ́ láti kojú orílẹ̀-èdè Portugal láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Paul Pogba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ pé Paul Pogba òun ló ti farabalẹ̀ báyìí, ó ti ń padà bọ̀ díẹ̀díẹ̀ láti wá ṣe kíni, láti padà sí orí pápá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè France láti rí pé òun gbìnàyà ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun gbìnàyà iṣẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí òun yàn ní ayò. Ẹ má gbàgbé ní pé Paul Pogba òun ni ó ṣẹ̀ ń darí bọ̀ láti ibi ìjìyà ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n fi kọ́ lọ́rùn wípé ó ṣe bẹ́ẹ̀, ó jẹ̀bi gbígbé egbògi olóró lura. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Paul Pogba ni ó ti ń gbáradì láti sọ wípé òun náà ti dé o nígbà tí òun yẹ kí òun dé ságbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé tó di wípé ó jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án. Ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Juventus, gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Euro Under 21 semi-final ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí o. Wọ́n ti gba quarter final, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ wọ́n ti gbà tán, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ni wọ́n wà lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ní báyìí, orílẹ̀-èdè Netherlands àti England ni wọn yóò máa kojú ara wọn. France àti Germany àwọn náà yóò máa kojú ara wọn. Sì ti sọ dímọ̀ pé ìpele àṣekágbá ni yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù tó bá jáwé olúborí ni wọn yóò ti máa kojú ra wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ síbi ìdíje FIFA Club World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Manchester City ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti perégedé sí ìpele tí ó kàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jáwé olúborí ní àná. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná òde yìí pẹ̀lú àmì ayò 5-0 láti rí pé wọ́n gba àyè sílẹ̀ ní ìpele tí ó kàn. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí nígbà.
Nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 4-0, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí. Real Madrid, Juventus àti Manchester City ni wọ́n ti yanyan sí ìpele tó kàn níbi ìdíje FIFA Club World Cup, gẹ́gẹ́ bí a ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rùmọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Àwa fẹ́ tẹ̀sọ́ wájú báyìí lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn tó kù ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi la ó ti máa túṣu dé ìsàlẹ̀ kókó àwọn ìròyìn èyí tá a ti mú kókó orí wọn wá ṣáájú fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni àkọ́kọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò sì máa fi ara jìn fún àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mọ̀ pé a ti pàdánù àwọn àǹfààní kan sẹ́yìn láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wa ní ilẹ̀ adúláwọ̀. Àsìkò ló tútù wá ṣí sílẹ̀ báyìí, a kò gbọdọ̀ ṣe àǹfààní náà lò. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ eléyìí di mímọ̀ nípasẹ̀ ẹni tí ń ṣe igbákejì rẹ̀ Kashim Shettima níbi ayẹyẹ kan èyí tí wọ́n fi bu ọlá fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ECOWAS àti àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n wà ní àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n jẹ́ ti West African Economic Summit, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná ní gbọ̀ngàn President Tinubu Center. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbẹ̀ ní àná òde yìí, níbẹ̀ ni ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé tí a bá wò dáadáa, á rí wípé àwa gangan ní ilẹ̀ adúláwọ̀ la rí ọwọ́ mú jù àwọn ìtókù wa lọ nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kí n sọ fún yín ni wípé gbogbo àwọn nǹkan bí ètò ọrọ̀ ajé ní ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ẹ má jẹ́ ká ṣe kí ni, ẹ má jẹ́ ká kó wọn dànù. Gẹ́gẹ́ bí àǹfààní náà ṣe ti ń wá sí iwájú wa ní àsìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé òun fúnra lára òun á ṣe gbogbo nǹkan tó yẹ kí òun ṣe nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá pè fún ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú àwọn àjọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti àwọn ìjọba lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ adúláwọ̀, nípa ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká lè kó ipa tiwa nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀, ní pé tá a bá lè ṣe léyìí, a ó rí pé ìdàgbàsókè àti ìlọsíwájú yóò máa dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìpàdé kan ti wáyé lánàá, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìṣàkóso alága àjọ ECOWAS, ó mà ti gbélé ààrẹ kan lọ́wọ́ ní ilẹ̀ adúláwọ̀. Ta ni ààrẹ yìí? Julius Maada Bio. Òun ni ẹni tí ó jáwé olúborí o gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ ECOWAS, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti bọ́ agbádá náà sílẹ̀ ní àná, gẹ́gẹ́ bí ó ti ṣe fi òpin sí ìrìn àjò rẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá gbé ipò adarí àjọ ECOWAS, ló ti gbé lé.
Ààrẹ orílẹ̀-èdè Sierra Leone, ìyẹn ààrẹ Bio, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ètò àlàkalẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, gbogbo rẹ̀ ló sì wáyé ní àná òde yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní awuyewuye ń lọ wípé ààrẹ orílẹ̀-èdè Senegal, ìyẹn Diomaye Faye, òun gangan ni wọ́n fẹ́ gbé èkúdà náà lé lọ́wọ́ níbi ìpàdé gbòǹkẹ́lẹ́ kan èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé kò rí bẹ́ẹ̀ o, kàn ń gbọ́ yẹn káàkiri gẹ́gẹ́ bí awuyewuye ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ lásìkò yìí, ààrẹ orílẹ̀-èdè Sierra Leone, ìyẹn Bio, òun ni wọ́n gbé èkúdà lé lọ́wọ́ gbé kó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí àjọ ECOWAS. Nígbà tóun náà yóò sọ̀rọ̀, ó ní òun náà ṣe ìlérí láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní ilẹ̀ adúláwọ̀. Oníṣẹ́rí ìṣèjọba àwarawa, òun á mú lókùnkúndùn, ètò ààbò òun náà mú lókùnkúndùn, òun á tún ṣí ilẹ̀kùn àǹfààní sílẹ̀ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ààrẹ Bio ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ alága tuntun fún àjọ ECOWAS ní àná òde yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kò sí ìwé ìròyìn tí ò gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ti iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáde o, ni wọ́n sì ti fi èsì ńlá fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, Alhaji Sule Lamido, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé ṣe rí ọ̀rọ̀ tí Sule Lamido sọ ní ọjọ́ kan ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló lọ́wọ́ sí bí wọ́n ṣe dabarú ètò ìdìbò ti June 12 ọdún 1993. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ náà, iléeṣẹ́ ààrẹ ti jáde o, wọ́n sì ti takò ọ̀rọ̀ náà pé irọ́ tó jìnnà sí òtítọ́ ni o, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lọ́wọ́ sí bí wọ́n ṣe dabarú ètò ìdìbò tó wáyé ní June 12 ọdún 1993. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe wá jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí Lamido tí ó sọ nígbà tí ó fi ara hàn lórí amóhùnmáwòrán ètò kan lórí amóhùnmáwòrán kan nígbà ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà jẹ́ ọ̀kan gbòógì tó kópa níbi bí wọ́n ṣe dá gbogbo ẹ̀rú níbi ètò ìdìbò ọdún June 12 ọdún 1993. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fún lésì lásìkò yìí wípé ẹ wò ó bàbá, ẹ lọ gbẹ́nu dákẹ́, ẹ tẹ́ ẹ bá mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, ẹ yé máa dá sí ọ̀rọ̀ tí ò kàn yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní gbogbo àwọn èèyàn ni wọ́n ti gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ tí wípé irú ọ̀rọ̀ yìí wọ́n lè fi ṣe àwọn èèyàn lọ́nà, ó sì lè dá làásìgbò sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní kò sóhun tó jọ o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò mọ nǹkan kan nípa ti bí nǹkan ṣe rí ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ìyẹn Primate Elijah Ayọ̀délé. Ó gbajúgbajà dáadáa, bàbá náà ló ti jáde sí gbangba wálé àbáyọ ní pé ìṣòro ètò ààbò tẹ́ à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe agbátẹrù bí ìkọlù ṣe wáyé ní ìpínlẹ̀ Benue kò ṣàlàyé ṣe ẹ̀yìn àwọn èèyàn kan, ní pé àwọn èèyàn kan ló lọ́wọ́ sí ìwà ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn wọ̀nyí gangan ni wọ́n wà láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Primate Elijah Ayọ̀délé ni ó sọ eléyìí di mímọ̀ wípé ṣe rí ìṣòro ètò ààbò tó ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ọ̀nà kan tí wọ́n fẹ́ fi dábàrú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó sì ń wáyé láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátakò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ yí àgbo ààrẹ Bọ́lá Ahmed Tinubu sínú iná. Nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ Olúwatósìn Ọ̀ṣọ́, níbẹ̀ ni Primate Elijah Ayọ̀délé ti sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé gbogbo àwọn èèyàn tí ẹ mọ̀ dáadáa tí wọ́n súnmọ́ ìjọba ni wọ́n wo irúfẹ́ ìwà yìí, ni wọ́n lọ́wọ́ sí ìkọlù yìí, ni wọ́n ṣe agbátẹrù àwọn èèyàn wọ̀nyí láti máa.
Kọlu àwọn ènìyàn láàárín ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé àwọn èèyàn fẹ́ gbọ́ kóun dárúkọ àwọn ènìyàn wọ̀nyí, ṣùgbọ́n òun ò ní dárúkọ wọn, torí tóun bá dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó máa yẹ àwọn èèyàn lẹ́nu, ó máa ṣọ́ọ̀kì wọn bákan tí wọ́n bá gbọ́ orúkọ àwọn èèyàn tó lọ́wọ́ sí irúfẹ́ ìkọlù yìí. Ó ní òun wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jí o, láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wọ́n fẹ́ fi dàbàrú ìṣèjọba rẹ̀ ní. Primate Elijah Ayọ̀délé òun ló ti ń tú àṣírí o. Ó ní àwọn èèyàn tí wọ́n wà nínú ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ ni wọ́n wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue. Ó ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn o, nǹkan tí òun lè sọ nìyẹn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó tútù ṣẹlẹ̀ o, wọ́n ti jí gbé o, wọ́n ti jí ẹnìkan tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti jí gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti fi ọjọ́ àná òde yìí fi ìdí rẹ̀ múlẹ̀ wípé adájọ́ àgbà EJ Umokoro ní ìlú Yenagoa ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti palẹ̀ mọ́ rẹ̀, wọ́n sì ti jí gbé lọ. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Musa Mohammed, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọjọ́ ajé, ọjọ́ Àìkú Sunday àná gangan òun ni wọ́n palẹ̀ mọ́ bàbá yìí ní ìlú Yenagoa. Umokoro, adájọ́ tó jẹ́ adájọ́ ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Bayelsa ni wọ́n sọ dímọ̀ pé àwọn ajínigbé yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jí gbé nínú ọkọ̀ rẹ̀ níbi kan tí ó jẹ́ ibi ibùdó oúnjẹ ìgbàlódé ní Ẹ̀kẹ́kì ní ìlú Yenagoa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jí bàbá náà gbé o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí o fẹ́ni tó gbé odómì, àwọn tí ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti rí pé àwọn rí ọwọ́ tó gbogbo àwọn èèyàn tí wọ́n jí adájọ́ àgbà yìí àti àwọn tó lọ́wọ́ sí, àwọn rí wọn mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní nígbà táwọn èèyàn yìí ò dé, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní o, wọ́n fi dẹ́rù bà gbogbo àwọn ènìyàn kó tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n lọ kọjú sí bàbá yìí. Wọ́n ní wọ́n fà á jáde kúrò nínú ọkọ̀ rẹ̀ ní o, kí wọ́n tó gbé lọ nínú ọkọ̀ kan tí wọ́n pè ní Toyota Hilux. Wọ́n ní àwọn adájọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń fi orí gbárí báyìí o, bí wọ́n yóò ṣe rí ẹni tí ń ṣe adájọ́ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní ẹ wò ó, ọjọ́ tí wọ́n máa jí gbé bàbá yìí gbé ọmọ rẹ̀ obìnrin lọ síbi tí wọ́n ti ń ta oúnjẹ ìgbàlódé ní o, ibi tó ti ń dúró dè ni wọ́n ti palẹ̀mọ́ rẹ̀. Ẹ wò ó, wọ́n jí gbé ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí láti sọ̀rọ̀ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ ṣe kíni, àwọn gbọ́dọ̀ rí padà láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí n gbábẹ̀ lọ sí ẹ̀ka ìpolówó ọjà tí ń bá wá dé. Ìrànlọ́wọ́ wo ni ìjọba ìpínlẹ̀ Ondo àti ìjọba àpapọ̀ ṣe fún àwọn àgbẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ó tún gbàbọ̀ mìíràn jáde o. Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà tí ń bá dé káwa túṣu désàlẹ̀ kókó. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi làwọn ti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ondo ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti ètò ọ̀gbìn àti ètò ààbò fún oúnjẹ láti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀ pèsè àwọn nǹkan bíi ìmọ̀ ẹ̀rọ oúnjẹ tí ó tọ́ sí àwọn ohun ọ̀sìn. Kódà wọ́n tún fún wọn ní machine tí yóò máa bá wọn po èlò yẹn papọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé orúkọ machine náà ni wọ́n pè ní Fodder Choppers Equipment. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi eléyìí léde ní àná òde yìí, wọ́n ní gbogbo eléyìí ni ó wáyé lábẹ́ àkànṣe iṣẹ́ kan tó dá lórí ohun ọ̀sìn àti ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìbáṣepọ̀ yìí òun ni ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti ẹ̀ka ètò ọrọ̀ ọ̀gbìn inú igbó àti ẹ̀ka ètò tí ń rí sí ààbò oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé 3,000 àwọn ohun ọ̀sìn gangan ni wọ́n ti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ lábẹ́ ìṣàkóso àkànṣe iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti ń pín àwọn máṣíìnì yìí fún àwọn àgbẹ̀ lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ni gómìnà Lucky Ayédàtiwa, ẹni tí igbákejì rẹ̀ ṣe ojú fún, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ó jẹ́ ọ̀nà kan tó ó jẹ́ ìdàgbàsókè fún ìṣèjọba rẹ̀ àti ìgbìyànjú rẹ̀ wípé àwọn gbọ́dọ̀ ṣe dáadáa fún ẹ̀ka ti ètò ọrọ̀ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà Lucky Ayédàtiwa ṣe ti sọ di mímọ̀ wípé ọ̀nà kan rèé tí àwọn lè fi gbà tán ìṣòro tí àwọn àgbẹ̀ ń kojú lásìkò yìí láti lè rí pé àwọn náà pẹ̀lú ọ̀nà kan tí wọ́n yóò máa gbà ṣe ìgbéga lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò nípa ìpèsè àwọn nǹkan lọ́pọ̀ yanturu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ rí máṣíìnì yìí tá a pè ní chopper equipment yìí, òun ni ọ̀nà kan tí yóò mú ìrọ̀rùn bá ọ̀nà tí àwọn àgbẹ̀ yìí fi ń po èlò papọ̀ fún àwọn ohun ọ̀sìn wọn kí wọ́n lè máa bí sí, kí wọ́n máa rẹ̀ sí àti àwọn nǹkan tí ń ti ọ̀dọ̀ àwọn ọ̀sìn yìí wá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, ìjọba ìpínlẹ̀ Ondo wá tẹ̀sí ọwọ́ iwájú wípé ó ṣe pàtàkì báyìí láti mú ọ̀rọ̀ àwọn àgbẹ̀ lókùnkúndùn, pàápàá jùlọ ní àwọn agbègbè tí wọn kò tí ì lajú dáadáa. Gómìnà yìí wá ṣe àlàyé sí iwájú wípé ẹ wò ó, kò tán síbẹ̀ o, àwọn á tún máa ṣe irú eléyìí, àwọn yóò máa ṣe é sí iwájú ní o fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Ó wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ àǹfààní ètò yìí wípé ẹ ṣe àmúlò rẹ̀ dáradára o láti rí i pé àwa náà ò kábàámọ̀ wípé a ṣe eléyìí fún yín. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ ní ìlú Èkó. Wọ́n ń tẹ̀ ẹ́ mọ́ àwọn tí ń ta ẹran, àwọn tó wà ní abattoir wípé ẹ á ti ti ibi tẹ́ ẹ ti ń tajà, ó nídìí tá a ṣe tì í, ẹ wá gbọ́ ohun tí a lè fi sílẹ̀ fún yín lásìkò yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde rẹ̀ wípé ṣe rí oko ọba abattoir tó wà níbẹ̀ gangan tí a tì láì tí ì sílẹ̀ lásìkò yìí. Wọ́n ní àfi tí àwọn tí ń ta ẹran níbẹ̀ tí wọ́n bá tẹ̀lé ìlànà èyí tí a là kalẹ̀ fún wọn nìkan la lè fi ṣí abattoir yìí ó ní oko ọba. Gẹ́gẹ́ bí alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká àti omi Tòkunbọ̀ Wahab ṣe ti sọ mímọ̀ lọ́jọ́ àìkú Sunday ní orí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni yóò ti sọ di mímọ̀ wípé ẹ wo, a máa ṣe o, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ gba ìtọ́ ara wa dámì. Àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí Nínú ọjà abattoir yìí, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìmọ́tótó àti àwọn nǹkan kan tó dìrọ̀ mọ́ àyíká agbègbè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí Wahab ṣe ti wá sọ di mímọ̀ pé ìpinnu àti ti abattoir yìí kò kọ̀ wá lójijì, ó ti pẹ́ tí a ti ń dẹ ọdẹ àwọn ará bí yìí wípé wọ́n ń tàpá sí òfin tó ní ṣe pẹ̀lú ìmọ́tótó àti àwọn ìwà àìbìkítà tí ó lè mú kí ènìyàn jẹ̀bi lórí àwọn nǹkan tó lọ rà lọ́dọ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n ṣẹ̀ fi léde lásìkò yìí wípé ẹ wá gbọ́ o, a ti mọ̀ wípé ẹ̀yin èèyàn ẹ ti ń pariwo lọ́tùn, ẹ ti ń pariwo lósì pé ìgbà wo la fẹ́ ṣí abattoir yìí. Wọ́n ní ẹ wá gbọ́ lásìkò yìí, ohun tó bá máa mú wa ká ṣí ibùdó ọjà ẹran yìí, a gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ tẹ̀lé àwọn àlàkalẹ̀ èyí tí a là sílẹ̀ fún yín. Wahab sọ di mímọ̀ pé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn ni wọ́n kọ́kọ́ ké gbàjarè síta o wípé ohun tí àwọn ará bí àwọn ẹlẹ́ran yìí tí wọ́n ń ṣe ní ọjà abattoir kò yẹ rárá o láti máa ṣe lásìkò yìí, ó sì léwu fún àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè náà. Ló jẹ́ kí àwọn tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n náà wípé àwọn ará bí yìí wọn kò gbọ́dọ̀ máa ṣe eléyìí lọ tí ó bá fẹ́ yíwọ́ ní àwọn apá ibìkan, kí làwọn fẹ́ sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó náà wípé ẹ wò ó, a ti fi àwọn nǹkan sílẹ̀ fún wọn láti ṣe àmúlò rẹ̀, àtúrí pé wọn kò lo àwọn nǹkan wọ̀nyí, torí náà la ṣe tì pa. Torí náà tẹ́yìn náà bá ṣetán láti gbọ́ tiwa, àwa náà ti ṣetán láti gbọ́ tiyín. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ ilé fún gbogbo àwọn ẹlẹ́ran ní ọjà abattoir tí wọ́n bá fẹ́ jẹ́ kí wọ́n ṣe ibùdó ìtajà wọn padà. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ọba aládé kan Agbọ́wá ti ìlú Ìkòsì, ọba Owólabí Saheed Mamson. Òun ni ó ti kọ̀wé ẹ̀sùn jọ̀rànjọ̀ràn lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti pè fún wíwọ́gi lé ẹjọ́ kan tí wọ́n gbé wá sí iwájú ilé ẹjọ́ náà wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n lé òun dànù kúrò lórí ipò aláṣẹ ipò ọba tí òun wà lásìkò yìí. Nínú ọ̀rọ̀ tí ọba aládé yìí kan nípasẹ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ Gbẹ́ngà Òjó ni ó ti sọ dímọ̀ pé kábíyèsí yìí ló ti rọ ilé ẹjọ́ tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ gbìyànjú láti kọ etí ikún sí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan kọ wá wípé wọ́n ti lé òun kúrò ní ipò ọba ní ìlú náà, kí wọ́n sì dá òun padà gẹ́gẹ́ bí ojúlówó ọba ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ọba Mọ́msán ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé wípé ọba Mọ́msán yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi jẹ oyè ọba Àbọ̀wá ti Àgbọ̀wá Ìkòsì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló wáyé ní ọdún 2023 nínú oṣù karùn-ún ọdún 2023. Wọ́n ní ẹnikẹ́ni kò sọ fún àwọn wípé wọ́n tẹ̀tí mọ́ ẹjọ́ náà wá sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kó tó di wípé òun gbọ́ sí i, òun sì ti gbọ́ sí báyìí ló jẹ́ kí òun tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé èmi ọba Mọ́msán ni ó jẹ́ ojúlówó ọba ní agbègbè náà, ní pé ẹ má gbọ́ ohun tí wọ́n ń sọ ó dàbí pé àwọn tá a jọ ń fi gagbága, àwọn bíi ọmọọba Babátúndé Adénúsì àti àwọn mẹ́ta mìíràn ni wọ́n kọ ẹ̀sùn náà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Gẹ́gẹ́ bí ọba náà ti ṣe wá sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ wípé òun sì ní ọba o, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ọba náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn PM News, ìwé ìròyìn Punch, ẹ rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó tútù ṣẹlẹ̀ o, àwọn èèyàn tí wọ́n jẹ́ Fúlàní wọ́n ti wà nínú ìrora báyìí o, wọ́n ti ń ké. Kí ló ṣẹlẹ̀ sí àwọn Fúlàní darandaran? Àrá ni ó, àrá ni ó tún sọ pa àwọn màálù Fúlàní mélòó 32 ní àrá sán pa o ní ìjọba Ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 12 òru ní Ọ̀sáàrà ní ìlú Ọbántòkò ní ìjọba Ọ̀dẹ́dá, ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn ni ó ti ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo àwọn màálù Fúlàní wọ̀nyí ni ó jẹ́ èyí tí wọ́n gbé ẹ̀mí mì lójú ẹsẹ̀ nígbà tí àrá náà sán pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tí wọ́n jẹ́ baálẹ̀ Ọ̀sáàrà, Owólabí Àfọlábí, òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ránṣẹ́ pé àwọn olórí àwọn Fúlàní wọ̀nyí ó wípé kí wọ́n tètè wá káwọn jọ sọ̀rọ̀ pọ̀ kó tó di wípé ọ̀rọ̀ yìí yóò fẹ́ ojú kẹ̀kẹ́ sí i. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Fúlàní kan òun ni ó kọ́kọ́ fi ọ̀rọ̀ náà tó baálẹ̀ náà létí ní nǹkan bíi aago 2 ọ̀sán wípé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ o, àwọn màálù òun ni wọ́n ti kú o látàrí àrá kan èyí tí ó sán. Wọn ní baálẹ̀ yìí ló wá fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Arẹ́gbẹ́ ló fi tó wọn létí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sì ti gbọ́ sí ọ̀rọ̀ náà, wọ́n sì ti ń pe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní láti lè sọ ìgbésẹ̀ tó kàn lórí ìṣẹ̀lẹ̀ náà kó tó di wípé wọn yóò máa kọlu àwọn ará ìlú láì mọ̀ wípé àrá ló sán pa àwọn màálù wọn. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Láre Ògúnlọ́wọ̀, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé aago 1:30 ọ̀sán ni òun gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà o láti ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ní ẹ̀ka ti Arẹ́gbẹ́ ní ìpínlẹ̀ Ògùn wípé àwọn màálù Fúlàní ni wọ́n máa ṣàdédé kú nípasẹ̀ àrá èyí tó sán pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà wọ́n ṣe àbẹ̀wò sí ibi tí àwọn màálù náà tí wọ́n sùn sí níbi tí wọ́n ṣekú pa wọ́n sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá rí lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n kà wọ́n, wọ́n ní 32 ní o, 32 ni àwọn màálù tí àrá sán pa lójijì tí wọ́n sì kú lójú ẹsẹ̀. Ìrora ńlá rèé o, ìpayín keke ló ti dé bá àwọn Fúlàní o látàrí bí màálù wọn ṣe ti ṣe kíni bó ṣe kú nípasẹ̀ àrá èyí tó sán pa wọ́n. Ẹ lọ kà nínú ìwé ìròyìn Daily Post, ẹ ó rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀rọ̀ èyí tí a sọ wípé kó tán nílẹ̀ tí wọ́n sì ń gbọ́ wọn rẹ̀ sí àwo lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tí Aláàfin Ọ̀yọ́ àti ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ni wọ́n tuntun ń fi ọ̀rọ̀ kan lásìkò yìí o, ṣùgbọ́n wọ́n ti bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ṣeé ṣe kó tó fa ariwo ní àárín àwọn ọba méjèèjì yìí. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ni ó ti bu ẹnu àtẹ́ lu fọ́nrán kan èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára láti ọ̀dọ̀ ẹnìkan tí wọ́n pè ní Ọ̀yọ́ Legacy. Òun ni ó ṣe ọ̀rọ̀ kan gbọ́ o nígbà tó ń gbé fọ́nrán kan káàkiri wípé ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ó tún kùnà láti lọ kí ẹni tí ń ṣe ọba, ló kùnà láti lọ kí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, níbi tí wọ́n ti pàdé níbi ìpàdé kan tó wáyé ní ìlú Àbújá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọ̀túnba Moses Ọláfárè, ní ọjọ́ Sunday àná. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan wípé Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, ló ti kọ́kọ́ dé síbi ìpàdé náà tí ó sì jókòó síbi tí wọ́n máa ń kọ́ àwọn ẹni ọlọ́lá, àwọn VIP sí pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Wọ́n ní lẹ́yìn náà ni ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ náà dé tí wọ́n sì jọ kíra wọn, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n para wọn lẹ́rìn-ín kó tó di wípé àwọn méjèèjì jókòó ti ra wọn kí wọ́n tó pè wọ́n wọlé síbi ayẹyẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé nígbà tí wọ́n wọlé, ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ló kọ́kọ́ wọlé sí ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ náà kó tó di pé wọ́n wá pé Aláàfin Ọ̀yọ́ nígbà tí wọ́n ti kíra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe wọlé sínú gbọ̀ngàn náà, òun kàn jókòó ní tirẹ̀ ní Gẹ́gẹ́ bí wọ́n ṣe pè é wọlé, ṣùgbọ́n àwọn èèyàn rò wípé ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò pàdé ara wọn, wọn ò mọ̀ pé wọ́n ti pàdé ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí ló tún wá fa ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ sí Aláàfin Ọ̀yọ́ wípé kò ṣe dáadáa, ó yẹ kó kí Aláàfin, ó yẹ kó kí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ní igbá kan tàmẹ̀dò. Ẹ wò ó, ọ̀rọ̀ náà ni àwọn tí Ọ̀ọ̀ni ti wá fi ohùn léde lé lórí o, wípé kò sóhun tó jọ o, wípé àwọn ọba aládé méjèèjì yìí wọn kò kíra wọn, wọ́n ti kíra wọn o, kó tó di wípé wọ́n wọnú gbọ̀ngàn yẹn tí àwọn èèyàn fi rí Aláàfin Ọ̀yọ́ wípé ó lọ jókòó. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n bu ẹnu àtẹ́lù ní àárọ̀ òní. Tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn mọ̀lẹ́bí kan ti ń ṣe ìdárò èèyàn wọn èyí tí ó jáde kúrò láyé ní ọ̀nà tí kò bá ojú mu. Mọ̀lẹ́bí arábìnrin tí wọ́n ṣekú pa sí inú yàrá kan ní ilé ìtura tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ wípé ṣe rí arábìnrin yìí torúkọ rẹ̀ ń jẹ́ Àlàdé Àfikù Johnson, ẹni ọdún 24, ọmọ ìpínlẹ̀ Benue ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti kéde ìlànà bí wọ́n ṣe fẹ́ ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú rẹ̀. Àlàdé yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa ní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù tí a wà yìí, nígbà tí wọ́n ti mọ ẹni tó pa á sínú ilé ìtura kan ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde tí àwọn mọ̀lẹ́bí náà wá fi léde ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú arábìnrin náà òun ni yóò máa wáyé ní Masaka ní ìjọba ìbílẹ̀ Karu ní ìpínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé rẹ̀ wípé ẹ wò ó, òkú arábìnrin yìí ni wọ́n ti gbé kúrò ní ìlú Àbújá ní ọjọ́ Ajé òní, tí wọ́n yóò sì máa gbé lọ sí ilé rẹ̀ ní Ọláìdù Edumanga ní ìjọba ìbílẹ̀ Òpókù ní ìpínlẹ̀ Benue. Níbẹ̀ ni wọ́n yóò máa sin sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé inú ọgbà ilé mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n yóò máa sin arábìnrin náà sí. Bí ẹ kò bá gbàgbé wípé ọkùnrin kan òun ló gbé arábìnrin yìí lọ sí ilé ìtura kó tó di wípé wọ́n ṣe àwárí òkú rẹ̀ nígbà tí wọ́n tún so ó lọ́wọ́ sẹ́yìn. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá wọ́n ní wọ́n sì ń jẹ ọdẹ ẹni tó ṣekú pa arábìnrin yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ fi imú rẹ̀ káta òfin níbi tí ọ̀rọ̀ dé dùn yìí. Òkú rẹ̀ ni wọ́n ti sọ di mọ̀ pé wọ́n yóò máa sin ní ọjọ́ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Benue níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí o tí wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀, Joint Security Service, ni wọ́n ti kéde rẹ̀ wò wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìlú Yelwata ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Eminare Ifeanyi, òun ló kéde rẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù náà ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n kọ̀ láti fi orúkọ wọn àbí ohun tó ní ṣe pẹ̀lú ìdánimọ̀ wọn, wọ́n kọ̀ láti fi léde o. Wọ́n ní eléyìí ló wáyé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa á láṣẹ fún àwọn olórí ẹ̀ṣọ́ ààbò wípé ó yá o, gbogbo àwọn tó ṣiṣẹ́ láabi yìí, ẹ gbọ́dọ̀ rí ọwọ́ tó wọn ní gbogbo ọ̀nà. Ẹni tí wọ́n ṣe alábòjútó iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ló ti sọ di mímọ̀ wípé àwọn tí ń gbìyànjú o, àwọn sì ti rí àwọn afurasí lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ìkọlù náà, àwọn ti rí wọn mú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn mọ̀ pé wọ́n ṣì pọ̀ o. Wọ́n wá rọ àwọn láńlọ́ọ̀dù, àwọn ọ̀gá ọ̀gá ti ilé ìtura wípé ẹnikẹ́ni tẹ́ bá rí tí ẹ kò Dáadáa àbí ẹ fura sí, ẹ tètè fi tó wa létí gẹ́gẹ́ bí àwọn ṣe ń bá ìrìn àjò àwọn lọ. Wọ́n ní ẹ wò ó, gbogbo wọn pátápátá la gbọ́dọ̀ rí ọwọ́, la gbọ́dọ̀ fi ọwọ́ òfin gbé o, gẹ́gẹ́ bí a ti ṣe rí ọwọ́ mú àwọn èèyàn díẹ̀ lára wọn. Ẹ wò, wọ́n ti sọ̀rọ̀ àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, wọ́n ti rí àwọn díẹ̀ mú nínú wọn. Wọ́n ní ọ̀ṣẹ́ ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà gbọ́ láti ọ̀dọ̀ yín ní àárọ̀ òní. Oníyanṣe ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.